Agbára, agbára, agbára tó ju agbára lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó tún mú mi sùn, tó tún mú mi jí ní àtàlàfíà, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára àtàbọ̀rẹ lórí ayé mi. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ayérayé, ìwọ ọba tó dáàbò bò mí, ìwọ ọba tó pa mí mọ́, ìwọ Ọlọ́run alágbára, ẹni tó mú mi sùn tó sì mú mi jí ní àtàlàfíà. Ìwọ ni Ọlọ́run ẹni tó ṣètọ́jú mi, tó tàn mọ́lẹ̀ ojú rẹ̀ sí mi lára. Ògo ni forúkọ rẹ. Mo yìn ọ́ fún tí o bàtà agbára nínú ayé mi. Mo yìn ọ́ lógo fún ìrànlọ́wọ́ nínú ayé mi. Mo yìn ọ́ lógo fún ìrọ̀gbà tí wọ́n rọ̀gbà yí mi ká nígbà gbogbo láti mọ jẹ́ agbára fún mi àti ààbò àti ìtọ́jú mi nígbà gbogbo. O ṣé o Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run lógo jùlọ. Èyí fọwọ́ agbára ńlá rẹ èyí tí wọ́n fi dì mí láti mọ gbé mi, láti mọ gbé, láti mọ ṣe tèmi rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo, láti mọ gbé ga ní òrèdèrè ní gbogbo ọ̀nà. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Èmi àní èmi ni mo ṣe bẹ̀rù, mo gbórúkọ rẹ ga, àní mo yàn ológo, mo mọ̀ sọ wípé ṣe èmi àní àtìlẹ́yìn òtítọ́ àti ní òdodo. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run alágbára jùlọ, ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí èmi ọmọ yìn ọ́ àti mi sì mọ fògo fògo tó pé oore àkàkà tán lórí ayé mi, àmọ́ ìdí sí ní oore àti tóbi rẹ ní ayé mi. O ṣé ọba àwọn ọba fún gbogbo oore tó ń ṣe lọ́dọ̀ tó ní. Ògo yìí láti ọpẹ́ forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 15, a kà ẹsẹ̀ 24 dé 28. Matthew orí 15, a kà 24 dé 28. Ṣùgbọ́n ó dáhùn wípé, a kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù. Nígbà náà ni ó wá, ó sì tẹríba fún un wípé, Olúwa, ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n ó dáhùn wípé, kò tọ́ kí a mú oúnjẹ àwọn ọmọ kí a fi fún ajá. Ó sì wípé, bẹ́ẹ̀ ni, Olúwa, àwọn ajá a máa jẹ nínú ẹ̀rún tí ó ti orí tábìlì Olúwa wọn bọ́ sí ilẹ̀. Nígbà náà ni Jésù dáhùn, ó sì wí fún un pé, obìnrin yìí, ìgbàgbọ́ ńlá ní tìrẹ, kí ó rí fún ọ gẹ́gẹ́ bí ìwọ ti fẹ́. A sì mú ọmọbìnrin rẹ̀ láradá ní wákàtí kan náà. A mú ọmọbìnrin rẹ̀ láradá ní wákàtí kan náà nítorí atótónu àti ìgbàgbọ́ láti òní. Orí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Ọ̀rọ̀ ẹ̀gàn àti ìpọ́nilójú ènìyàn ò kàn mí. Ìran mi àti ìrètí mi nínú Ọlọ́run àti Jésù Kristi ní kókó fún mi. Ọ̀rọ̀ èyí tí àwọn ènìyàn sọ, ẹ̀gàn èyí tí àwọn ènìyàn gàn mí, ìpọ́nilójú àti finiṣẹ̀sín ìfiniṣẹ̀lẹ́yà àwọn ènìyàn sí mi, ìyẹn ò kàn mí. Ohun kan ṣoṣo tó kàn mí, òun náà ní kí ni? Ìran tí mo ní àti ìrètí mi, ìgbẹ́kẹ̀lé mi àti ìgbàgbọ́ mi nínú Ọlọ́run alààyè àti Jésù Kristi, òun ni kókó fún mi. Irú rẹ̀ ní títí obìnrin yìí, á rí i pé obìnrin yìí, tá a bá wo ohun tó ṣẹlẹ̀ láàrin obìnrin yìí, obìnrin bẹ́ẹ̀ ti pé ará Kẹ́nánì, ọmọ rẹ̀ ní sẹ̀sán, ó tọ̀ Jésù lọ fún ìgbàlà láìpẹ́ kí Jésù kó lè wo ọmọ rẹ̀ sàn. Nítorí pé ó gbàgbọ́ nínú Jésù Kristi, ó sì gbàgbọ́ nínú Ọlọ́run. Nítorí pé ó ní ìrètí nínú Jésù Kristi wípé kí ni Jésù ó wò òun sàn, yóò wo ọmọ rẹ̀ sàn. Nítorí pé kí ni ó ti ní ìran àfojúsùn wípé kí ni ọmọ òun lè gbádùn gbogbo àṣírí òkú òwú kó lè mọ ṣe. So ìran yẹn ló wá dúró lórí pé ọmọ òun ò gbọ́dọ̀ mọ́ gbádùn. Dandan ni ọmọ òun yóò ṣe kí ni, yóò gbádùn, yóò bọ́ lọ́wọ́ àìsàn tí ń ṣe. Ìfojúsùn rẹ̀ àti ìrètí rẹ̀ òun nínú Ọlọ́run àti Jésù Kristi òun ní wípé kí ni wọ́n wò sàn, wọ́n gbọ́dọ̀. Kí ni ìran tí ìwọ náà ní? Kí ni àfojúsùn tí ìwọ náà ní? Níbo ni ìrètí rẹ wà? Ṣé nínú Ọlọ́run ni, nínú Jésù Kristi ni?
Tó bá rí bẹ́ẹ̀, wo múra kankan ju tàtẹ̀yìnwá lọ sí ìran tó ní ẹ̀. Ìran yẹn má sì jẹ́ kó bọ́ sọnù, má sì jẹ́ kó dé bàjẹ́, má sì káàrí ọkàn lórí ìran tó ní. Bó ṣe tẹ̀síwájú nínú ìrìn àjò oṣù kẹwàá yìí àti ìyókù ìrìn àjò ọdún tó kù tọ́dún ìparí àti ìyókù ìrìn àjò ayé rẹ̀, ìran tó níyẹn, wo má káàrí ọkàn lé lórí. Má wò wípé ọjọ́ ti pẹ́, má wò wípé ìran yẹn bó ṣe ní tó, bó ṣe dára tó, ẹ̀bẹ̀rẹ̀ ti pé ìwọ lọ kọ́kọ́ ní òye rẹ̀, ṣùgbọ́n àwọn mìíràn ti ṣe kéde, wọ́n ti ṣáájú rẹ̀. Wo bó ti wù káwọn mìíràn kí wọ́n pọ̀ tó tí wọ́n ń ṣáájú rẹ̀ nínú ìran yẹn, wọ́n sì tún dúró lórí ìran yẹn. Gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, nígbàgbọ́ nínú ara rẹ̀, nígbàgbọ́ nínú ìran tó ní wípé ìran yóò wá sí ìmúṣẹ. Ìgbà tí rẹ̀ bá wá sí ìmúṣẹ, ó rí wípé kí ni wàá ju ti gbogbo àwọn tí wọ́n ti ní ìran yẹn kan náà ṣáájú rẹ̀ tí wọ́n ti mú wá sí ìmúṣẹ lọ, nítorí pé kí ni ìwọ ló ní ìran. Sátánì ló lo àwọn yẹn láti fi pọ́n ọ lójú, láti fi ní ọ lára, láti fi yẹ̀yẹ́, láti fi gẹ̀gẹ̀rẹ̀, láti fi mọ́ ọ ṣubú kò níwájú Ọlọ́run. So máa ń ṣe jẹ́ kí àwọn tí wọ́n ti ṣáájú rẹ̀ láti lo ìran tí wọ́n kọ́kọ́ ní ṣáájú yẹn wípé kí ni kọ́ wá mú àárẹ̀ ọkàn bá ọkọ̀ wá fẹ́ sọ ọ̀rọ̀ rẹ̀ lọ́nà ìran yẹn mọ́ sọ̀rọ̀ di mọ́ sísìn. Yóò padà wá sí ìmúṣẹ tó bá dúró lórí ẹsẹ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run, tó sinmi, tó ká rẹ̀ láti máa gbàdúrà. Obìnrin kò sinmi, kò káàrẹ̀ láti máa yọ Jésù lẹ́nu, láti máa bá Jésù sọ̀rọ̀ nípa pé kí ni kò lè mú ìran rẹ̀ wá sí ìmúṣẹ lórí ọmọ rẹ̀. Òmíràn tó dàbí rẹ̀, ọ̀rọ̀ táwọn èèyàn mọ̀ sọ, ẹ̀gàn táwọn èèyàn mọ̀ gọ̀, ìyẹyẹ àbí pọ̀lú táwọn èèyàn mọ̀ fi pọ́ lójú mọ́ wò. Obìnrin kò wo gbogbo ọ̀rọ̀ jákujàku tí Jésù sọ sí i. Bọ́lá pé kì í ṣe Jésù nìkan, a tún ní àwọn èèyàn tí wọ́n tún mọ sọ̀rọ̀ míì sí wípé kí ni ìwọ jẹ́ ó rí pé wàhálà rẹ pọ̀ jù, èèyàn lọ́wọ́ ọ̀dọ́ lòun, ó lè filẹ̀ kọ́ ọmọ bá tiẹ̀ lọ ní ṣé dandan ni kó ṣe kí ni kọ́ dọ́ lónìí. Oríṣiríṣi gbogbo ọ̀rọ̀ ní mọ̀mọ́ pé ní ọ̀gbọ́ gẹ́gẹ́ bí àwa náà ṣe mọ́ ń gbọ́ nínú ayé. Tí sẹ̀rọ̀ bá pé ọmọ ò kọrí sóko kọ́ lọ́mọ dáko. Ẹlòmíì yọmọ pè ọ lọ́mọ pè ọ lọ́lẹ̀ nítorí wípé kí ni òun kiri àwọn ṣe gbogbo ọ̀nà ṣùgbọ́n kò lera wọn bá. Ẹlòmíì ọmọ pè ní aláìní kan ṣe, ẹlòmíì ọmọ pè ní olórùn, ẹlòmíì ọmọ pè ní olórí burúkú, kò sí orúkọ tí wọn ò ní pè ọ̀tán. Ẹlòmíì ọmọ fi ọ sí yẹ̀yẹ́ pé orí ó tún bọ̀. Gbọ́ sórí gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn sọ yẹn, gbogbo ẹ̀gẹ́ táwọn èèyàn gàn yẹn, gbogbo ẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ pé ìpọ́nlé táwọn èèyàn pọ́n lójú yẹn, ìyẹn ọkọ̀ rárá. Ohun kan ṣoṣo tó yẹ kó kàn ọ́, tó yẹ kó jọ, tó yẹ kó mójútó, òun náà ni ìran tó ní, tí ń ṣe ìran rere ayọ̀, ìran tó lógo ni, láti gbó rere ṣe ni. Ohun tó yẹ kọ́kọ́ tó kó ṣe pàtàkì fún ọ ní pé kí ni ìrètí rẹ àti ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run àti Jésù Kristi gẹ́gẹ́ bí tóbìnrin yìí, òun ló yẹ kó jẹ́ ológun. Gbogbo tóbìnrin mójútó nìyẹn. Àní mo sá gbàgbọ́ wípé Jésù Kristi yóò ṣe kí ni, ó lè mú ọmọ mi dáadáa, yóò sì mú lára dáa. Ìran rẹ ọmọ mi kò gbọdọ̀ mọ́ lálàáfíà, kò gbọdọ̀ mọ́ gbádùn, dandan ni yóò sì gbádùn, yóò sì lálàáfíà. Ìran yẹn wá sí múṣẹ o, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ ẹ̀gàn, gbogbo ọ̀rọ̀ òdì, gbogbo ọ̀rọ̀ jákujáku, gbogbo èébú, gbogbo yẹ̀yẹ́, gbogbo ẹ̀sìn tá a fi ṣe. Ibo la parí ọ̀rọ̀ sí? Jésù dá lóhùn pé ìgbàgbọ́ láde tí ìwọ ní arábìnrin, kó rí fọ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ rẹ̀. A fìdí rẹ̀ múlẹ̀ pé lọ́gán ara ọmọ rẹ̀ sì ṣe kí ni ọ̀yà. Ìwọ náà o ti dásẹ̀ lé ní oṣù kẹwàá, o sì ń tẹ̀síwájú nínú oṣù kẹwàá, o ti yin Ọlọ́run darí, o ti fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run, o ti jẹ́ kó yé Ọlọ́run wípé kí ni wàá ọmọ tó more ní ọ. Ètò túmọ̀ sí wípé kí ni tí ìran rẹ bá wá sí ìmúṣẹ, o ò ní ènìyàn kan tó fẹ́ fọpẹ́ fojú kò bí kò sí pé òun Ọlọ́run alààyè. Ìtí mo sì gbàgbọ́ nínú rẹ pé wàá jọ́ lóòótọ́ sí Ọlọ́run. Nígbà tọ́lọ́run bá mú ìran rẹ wá sí ìmúṣẹ, tí ògo rẹ buyọ pátápátá bí òòrùn bí ọjọ́, tẹ́nìkẹ́ni ò lè lù mọ́lẹ̀, tẹ́nìkẹ́ni ò lè bó pa, tẹ́nìkẹ́ni ò lè gbé pamọ́. Ò ní fi ọpẹ́ fún èrè kankan, ò ní fi ọpẹ́ fún ènìyàn kankan. Ọlọ́run náà ló máa dá gbogbo owó padà fún, Ọlọ́run náà ló máa fi yẹn fún. So tí mo ní sọ fún ọ náà ni wípé kí ni gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń kan sí èmi àti ẹ̀, òun náà ni pé dúró lórí ẹsẹ̀ rẹ. Má sì jẹ́ kí gbogbo yẹ̀yẹ́ táwọn èèyàn fi ọ ṣe ẹ̀yẹ yẹn kó mọ kúò lójú ọ̀nà sísọ Ọlọ́run. Àkókò náà ló ti dé tán yìí láti mú gbogbo ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ. Tó fi kún ìgbàgbọ́ tí o ní, tó fi agbára kún agbára èyí tí o ní, èyí tó fi dúró nínú ìrètí Ọlọ́run, tó fi wojú Ọlọ́run àti Jésù Kristi nígbà gbogbo. Wàá túbọ̀ tẹjúmọ́ Jésù Kristi àti Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ.
Wàá túbọ̀ jẹ́ni tó ń gbàdúrà láìsí láṣàárẹ̀ lórí ìran tó ní, lórí ọ̀rọ̀ ayé rẹ̀, lórí ìrìn àjò ayé rẹ̀. Wàá túbọ̀ béèrè fún àkọ́tún agbára láìsí àti láṣàárẹ̀. Gbọ́ mi, Ọlọ́run ti rò ó láti gbọ́, kì í ṣe kà, kì í ṣe níbi olórí aláàánú ni ọmọ ti ṣe. Ó rí wípé yóò padà dá ọ lóhùn, yóò sì mú rẹ̀ wá sí mi ṣe. Kì í ṣe pé kò gbọ́, kì í ṣe pé kò dá ọ lóhùn, ṣùgbọ́n Ọlọ́run kì í ṣe nǹkan tiẹ̀ bí Sátánì ṣe mọ́ ṣe nǹkan tiẹ̀. Sátánì ni mọ́ dìde tọ́ba bí wá sí wa náà ló ti gbé lọ lọ́wọ́, kì í sì ṣe nǹkan tó ní nǹkan méjì, nítorí pé nítorí gbé lọ lọ́wọ́ irọ́ ló fún ọ. Oore tó ṣe fún ọ, oore ẹ̀dẹ́ ni. Oore láti fún ọ ní èékánná kó gba odidi màálù lọ́wọ́ rẹ ni. Oore láti fìyà jẹ ọ́, láti fi ọ́ sẹ̀sí ju bó ṣe wà ní. Oore láti dá gbèsè sí Ọlọ́run, oore láti mú ọkùnrin ọjọ́ bọ̀ ọ̀run ni. Oore láti bà ayé rẹ jẹ́ pátápátá lórí tí Sátánì mọ̀ ṣe. Èyí tó fi jẹ́ pé kété tó bá ti dọ́dọ̀ rẹ̀ báyìí, ojú ẹsẹ̀ náà ni ó sì kíni yóò sọ pé òun fi tí ọ fẹ́ yóò fi fún ọ. Wàá mọ kíyèsí o, kò ní sọ fún ọ pé àwọn nǹkan tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o, kò ní sọ fún ọ pé àwọn ọ̀nà tó yẹ kó rí ni o, kò ní sọ fún ọ pé ẹ bẹ́ẹ̀ tí pé èyí tó gbọ́dọ̀ sí kí ni o. Ó rí pé ńgbà tó bá ṣe tán, tó bá ti gbé ọ lọ́wọ́ tán, àbí tó bá ti parí gbogbo títí ọkọ parí tó bá fi gbé ìgbà yà mọ́ sọ fún ọ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ọgbọ́dọ̀ yàgò fún, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí dandan ni fún ọ láti ṣe. Nǹkan tó mọ̀ wípé kí ni gbogbo ọ̀nà yóò nira fún láti ṣe. Nǹkan tó mọ̀ pé gbogbo ọ̀nà yóò ṣòro fún láti ṣe. Nǹkan tó mọ̀ pé kò sí bó ṣe fẹ́ ṣe, ó padà ṣiṣẹ́ lé lórí náà ni, tóun ó sì jèrè ọkàn rẹ̀, tóun ó sì ṣe ọ báṣubàṣu bó ṣe wọ̀, òun ni ó kà sílẹ̀ fún ọ. Ṣùgbọ́n kò ní kà sílẹ̀ fún ọ ṣáájú kó tó gbé nǹkan tó fẹ́ gbé lọ́wọ́ lé lọ́wọ́. Sátánì ló nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run tiẹ̀ yọ kọ́kọ́ wá bó ní gbogbo nǹkan sì yí ọ ná láti lè mọ ọ̀tún àti òsì síra wọn. Yọ kọ́ sa gbogbo gbá àtagbára rẹ̀ láti mú kí èrè kó ṣí, láti lè mọ bó ló sì mọ gbé ìgbésẹ̀ rẹ̀ nígbà tí nǹkan yẹn bá tẹ̀ lọ́wọ́ àti bó ló sì mọ rí lò. Ìdí tó fi mọ́ dàbẹ́ ni wípé kí ni orí tí nǹkan tí ẹ̀ ń béèrè lọ́wọ́ Ọlọ́run ní dàbẹ́ pípẹ́ náà kọ́ pé Ọlọ́run mọ́ fẹ́ kí ó yí ènìyàn wípé òun lòun ní gbogbogbò nígbà mi. Nítorí tó bá fún ọ lásìkò, ó lè mọ̀ wípé agbára ọgbà tìmàtì rẹ ni. Bóyá ẹnìkan ni yóò lò tí kò bá jẹ́, tí kò bá fi àkókò falẹ̀ náà kó mọ orí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá fi lè gbé ẹni tó yẹ olóore rẹ, áńgẹ̀lì rẹ, tó bá fi lè gbé dìde sí ọ, tó bá fi lè tágẹ̀rẹ́ bá fi lè fara hàn tó sì ṣe fún ọ lójú ẹsẹ̀, ó sì ṣe kọ́ yẹ pé kí ni ẹni tọ́lọ́run lò yẹn lọ́sọ̀jọ́ Ọlọ́run. Dípò kọ́ ọmọ fọpẹ́ fọlọ́run, áńgẹ́lì rẹ àbẹ́ni tọ́lọ́run lò yẹn lọ́bẹ̀rẹ̀ sí foríbalẹ̀ fún lọ́mọ kí lọ́mọ yìí ní mẹ́wàá mẹ́sàn-án. Nínú ọ̀fà lọ́pọ̀lọpọ̀ ìgbà tọ́lọ́run fi wọn sí kíni, ìmọ̀ fi àkókò sílẹ̀ láti pé kí ènìyàn kó sí nǹkan tó fẹ́ béèrè, kọ́ mọ́ bá ti sí lò, kọ́ bá ti nígbà tó bá tẹ̀ ènìyàn lọ́wọ́ tán yóò wá tún jìgá tí ò ní pẹ́ tí ó tún bọ́ sọ̀rọ̀ mọ́ yẹn lọ́wọ́. So ìdí ni tó fi jẹ́ pé ó fi rí wípé Ọlọ́run kì í ti dá lò, nítorí pé òun máa fẹ́ ṣe nǹkan tiẹ̀ ní àṣepé kì í ṣe láàbọ̀, torí pé tó bá ti fún yàn báyìí àjẹmọ́nú títí dalẹ́ ni. Àfi tí èèyàn kankan bá fúnra rẹ̀ bá sọnù, tó bá sọnù fúnra rẹ̀ títí dalẹ́ àjẹmọ́nú ni. Kì í wá sí pé àjẹmọ́nú kan ó tún ní kò tún ní mú ọ̀kùnà jọ bọ́ lọ́run. Nítorí pé Ọlọ́run kì í ṣe eré ẹ̀dẹ́ fún yàn, kì í ṣe eré àbọ̀ fún yàn, kì í ṣe eré èyí tí máa ń mú àbùkù bá ènìyàn àbí dójú tì yàn láéláé. Orí tí mọ̀sán láǹfààní títí alẹ́ ni. Ní orúkọ Jésù, agbára láti dúró rẹ̀ sí wa títí dópin tí ìran òfin ní bọ́ sọnù nínú ayé wa, ètí ìrètí wa nínú Ọlọ́run àti Jésù Kristi yóò tún fi lè mọ kòtò àti wa lọ. Ọlọ́run gbowó èmi àti ẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo yàn lógo, mo máa sọ wípé ṣe fún ìrónilágbára ọ̀tun tí wọ́n tó rómi lágbára ọ̀tun nípasẹ̀ ọ̀rọ̀ rẹ láti lè tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ, láti má lè káàárẹ̀ ọkàn nínú ìfẹ́ rẹ, láti lè ní ìgboyà, láti lè máa mójútó ìran mi, láti má lè káàárẹ̀ ọkàn, láti sọ̀rọ̀ ìtinú lórí ìran mi. Bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ̀gá bàbá, mo gbé ọ̀gá ọmọ, ẹ̀mí mímọ́, mo mọ̀ sọ wípé ṣe èyí fún tíṣe bàtà agbára inú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ jẹ́ ìtìfi kọ́ mi láti fi ró mi ní agbára ọ̀tun, láti sọ mi dálágbára nínú ọ̀tun, àì láti lè ní tẹ̀síwájú nínú ìfẹ́ àti nínú àṣẹ yín, àì nínú ìran rere mi, àì láti lè mọ́ ní káàrí ọkàn, àì láti lórí gbogbo ṣíṣe rere mi, àì láti lè tẹ̀síwájú, àì nípa nírètí àti fífojúsọ́nà, àní fún ìdáhùn gbogbo ìbéèrè mi látọ̀dọ̀ yín. Olúwa, mo mọ̀ sọ wípé ṣe ayé, mo sọ wípé ṣe ológojọ, mo sọ wípé ṣe ìjìnlẹ̀ fẹ́ wà àríwọ̀. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Tirẹ̀ ẹni ògo àti ìyìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀. Ọmọ ṣé ọba àwọn ọba. Olúwa, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ni forúkọ rẹ̀.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àtagbára rẹ nínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, èyí tí ó tún fi mú mi gbilẹ̀ sí láti máa rí àánú gbà, èyí tí ó tún fi mú pọ̀ sí láti máa mú kí ìgbàgbọ́ mi kó túbọ̀ máa sanra sí nínú rẹ, ìyẹn pé láti má lè sọ ìrètí nù nínú rẹ àti láti má jẹ́ kí ìran mi kó bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Bàbá, gbọ́ ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Gbogbo ìyìn, ògo, ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Atóbi jù, olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn mi. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún àkọ́tún agbára sílẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n gbé wọn lódìdí. Ìjẹ́ pé àìní wọ́n tún fún mi okun agbára àì láti mọ́ lè sọ ìrètí náà, àì nípa àrùn ìrètí mo ní, àì láti mọ ní ìgbọ́, láti mọ ní tẹ̀síwájú lórí ìwé tí o fún mi, pàápàá jọ àì láti mọ ní ìrètí àìrí gbàgbọ́ látọ̀dọ̀ rẹ, àìní fún àfojúsùn mi gbogbo. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé. Mo yàn lógo, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìyìn ògo ní forúkọ rẹ. Bàbá, àní mo yàn lógo fún títóbi àti agbára rẹ ṣe ọmọ ṣe ológo jọ, mo sọ wípé o ṣé o. Ẹlẹ́rìí, mo sọ wípé o ṣé o. Olúwa, àní fún agbára àti okun tí wọ́n fún mi, àní láti mọ wo ojú rẹ nígbà gbogbo, àní láti mọ nírètí tó ga tó ayọ̀ nínú rẹ nígbà gbogbo, àní láti lè ṣàṣeyọrí ayọ̀ gbogbo. Olúwa, o ṣé, alágbára, o ṣé, atóbijù, o ṣé, ológo jùlọ, o ṣé, olóore ọ̀fẹ́, o ṣé. Mo gbórúkọ ga, mo yàn lógo ìtorí pé àní kì yóò dira fún láti ṣe rere nípa agbára àti àṣẹ rẹ. Ògo ní forúkọ fún gbogbo rẹ nípa tí o mú àti mú ṣẹ. Mo yàn lógo, bàbá, nítorí pé àní pípa àní wọ gbọ́tẹ̀ wọ́n ti wọ́n ti wá tán. Mo yàn lógo, Olúwa, fún ìrètí mi lọ́dọ̀, àní fún àfojúsùn fún ìwọ ojú rẹ gbà gbogbo, jẹ́ pé ìwọ tó ọwọ́ mú kọ́ mọ ní ìrètí kí mo ní ìrètí àní gbà gbogbo, àní pé gbígbà ìwọ gbọ́ tèmi, àìṣe ìwọ ṣe tèmi fún mi ní rere. O ṣé, bàbá ọbẹ̀ mi mọ́, ògo ní forúkọ rẹ. Àní a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo tí ń ṣe ìran rere ń pátá, ìjẹ́ pé bí a ṣe ń tẹ̀síwájú nínú àjọ oṣù kẹwàá yìí, gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni ìwojú mi tí mo ń wojú rẹ nígbà gbogbo, ìwọ Ọlọ́run alààyè, bó ti bẹ̀rẹ̀ sí fi ìdáhùn béèrè mi gbogbo fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo tí ń ṣe ìran rere mi. Bí a ṣe ń tẹ̀síwájú nínú àjọ oṣù kẹwàá yìí, gbogbo ẹ̀ pátá ìwọ náà ti bẹ̀rẹ̀ sí mú wá sí ìmúṣẹ fún mi. Mo dúpẹ́ fún wíwojú tí mo ń wojú rẹ, ìtọ́ pé ìwọ ti bẹ̀rẹ̀ sí dá mi lóhùn ayọ̀ lórí gbogbo tí ń ṣe ìbéèrè mi. Bàbá, mo sọ wípé ṣé, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbọ́ orúkọ rẹ ká, mo yàn lógo, bàbá Ọlọ́run ayérayé, àìní fún gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ pátá gbogbo, ìjẹ́ pé ìwọ ti bẹ̀rẹ̀ sí bó wá sì múṣẹ fún ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àní bá sì ń tẹ̀síwájú nínú ìrìn àjò oṣù kẹwàá yìí, ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Jésù, ti gbogbo agbára tó bẹ níkàáwọ́ rẹ ni. Àní ẹ ti bẹ̀rẹ̀ sí mú gbogbo rẹ wá sì múṣẹ fún mi. Bẹ́ẹ̀ ni àní ìwojú tí mo wojú nígbà gbogbo ni, ẹ̀yin Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí dàbí lóhùn béèrè ayọ̀ mi, àní láti mo fi ohun gbogbo tí ayé mi fẹ́ àti ọkàn mi gbogbo àti orúkọ mi gbogbo fún mi lé mi lọ́wọ́. Olúwa, mo mọ̀ sọ wípé ṣe, alágbára, mo sọ wípé ṣe, ológo ìjọ, mo sọ wípé ṣe, ìtorí pé àyè tí gbogbo rẹ ní pátápátá ni ẹ̀yin ti bẹ̀rẹ̀ sí dàbí lóhùn ayọ̀, àyè láti mọ gbogbo rẹ wá mú sí mi ṣe, àyè rẹ wọ́n ti bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún láàmú àkàndá ni. Àyè ní ti ìwojú tí mo wojú nígbà gbogbo lọ́jọ́ gbogbo láti mẹ́ta rẹ yẹn, ẹ̀yin Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí dàbí lóhùn béèrè àti ẹ̀bẹ̀ mi. Àyè bẹ́ẹ̀ ni àní èrè ayọ̀ ti bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ju mo ṣe lérò lọ. Olúwa, ọmọ ṣe, ológo jùlọ, ọmọ ṣe, olórọ̀fẹ́, o ṣe, àjùlọ bá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ní gbogbo ọ̀nà, gbogbo orúkọ rẹ ga, àní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, o ṣe, Ọlọ́run àwọn ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú pé ṣàánú fún mi, kò sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, àánú, àánú ni mo béèrè fún bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú mo béèrè fún Ọlọ́run ayérayé o, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí. Olúwa, gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, ọ̀yá sọ mi di mímọ́. Àní ṣàánú fún mi sẹ́yìn bàbá, àní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ, èmi ò ní ọ̀rọ̀ kankan tí mo ní sọ níwájú ojú pé kí ni Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí. Ọ̀yá ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, ọ̀yá sọ mi di mímọ́. Àánú nìkan ni mo ní láti béèrè lọ́wọ́ rẹ, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ pátá nínú ògo àti nínú ògo rẹ sẹ́yìn. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi dí àkọ́tún mo bèrè fún, Olúwa ṣe fún mi. Gbogbo ohun tí a ti kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára, àbí èyí tá a tún kọ sílẹ̀ lọ́wọ́, àbí èyí tá a tún mọ́ kọ, Ọlọ́run, gbogbo wọn kó di píparẹ́. Àti ohun tá a kọ́ ni, àti ibi tá a kọ́ sí ni, àti ohun tá a ń lò tá a sì mọ́ fi kọ́ ni, àti ẹni tí ń kọ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tí wọ́n ń bẹ ní lọ́wọ́ ẹ̀, gbogbo wọn pátá kí wọ́n di píparẹ́. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Kí ni gbogbo tí ń ṣe iṣẹ́ àṣeparí àwọn ìka ènìyàn, àwọn ẹni bí ẹni búburú ni, àwọn ẹni òkùnkùn, gbogbo wọn bẹ́yà kó di bíbàjẹ́ pátá, kọ́mọ̀sí kú ẹyọ kan. Ọ̀kọ̀ọ̀kan nínú wọn gbọ́dọ̀ ní pàtàgbára lórí ayé mi mọ́sẹ̀ àti lórí gbogbo tí ń ṣe tèmi. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi lẹ́lẹ́ndì. Kí ni gbogbo tí ó fògo àtìyìn fún Ọlọ́run alààyè nínú ayé mi? Kí ni tí ó múnú Ọlọ́run alààyè dùn? Mo fẹ́ mọ́kọ, Olúwa fa àwọn tùtùbùtùbù kó nínú ayé mi, dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù fi fọ̀ dànù, kó má sì ku eruku kan tó kéré jùlọ. Kí ayé mi kó jẹ́ mímọ́ pátá fún ògo àti ológo rẹ̀, kí n jẹ́ ohun àmúyangàn, ohun ìdùnnú fún Ọlọ́run àtàwòkọ́ṣe rere ní fún wọn níwájú Ọlọ́run alààyè. Ìjọba ọ̀run kó má sì bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi ní ọ̀tun. Ju ti àwọn oṣù tó ti kọjá lọ, àwọn ọdún tó ti kọjá lọ, Olúwa, gbogbo rẹ̀ àjò oṣù kẹwàá yìí, wàá túbọ̀ dá mi láre ju tí a ti wá lọ. Wàá túbọ̀ mú mi rí ìdáláre gbà ju àti wá lọ. Kí túbọ̀ máa jẹ́ ìdáláre nígbà gbogbo ju tí a ti wá lọ, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ẹnikẹ́ni yòókù wa, lóde yòókù òkìní wa. Ìrìbọmi àkọ́tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbéga rẹ̀ àti tí ènìyàn gbogbo, ìyá kí túbọ̀ mọ rí wọn gbà ju bó ṣe rí wọn gbà lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi ọ̀tun àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún o. Ọlọ́run ayé rẹ bàbá, ẹ̀yà wá ṣèrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àyè wá ṣèrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Wá ṣèrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀rí káfárí ni. Gbogbo tí ṣàkọsílẹ̀ ibi búburú àdára ni, èyí tá a ti kọ nípa mi ni, àbí èyí tá a kọ lọ́wọ́lọ́wọ́, àbí èyí tá a lè mọ́ kọ́ ni, àbí èyí tá a tuntun pé àtúntò láti mọ́ kọ́ ni. Ọ̀yá ẹ̀jẹ̀ Jésù àfi pa gbogbo wọn pátá, ẹ̀jẹ̀ Jésù á pa gbogbo wọn pátá, ẹ̀jẹ̀ Jésù á pa gbogbo wọn pátá. Ìrìbọmi ẹ̀jẹ̀ Jésù àṣẹ pa gbogbo wọn pátá. Àní ibi tá a kọ́ àwọn ìkọsílẹ̀ ibi sí, àbí tẹ́ tá a fi kọ́, àtẹni tí ń kọ́, àtẹni tí ń bẹ̀rẹ̀, àtẹni tí a bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn gbogbo rẹ̀ lórúkọ Jésù kí wọ́n di pé parẹ́ báyìí. Àní orúkọ Jésù gbogbo kí wọ́n di pé parẹ́. Àní orúkọ gbogbo kí wọ́n di pé parẹ́. Olúwa, àní orúkọ Jésù Kristi, ìrìbọmi àdúrà ẹ̀jẹ̀ Jésù Kristi ní mo béèrè fún o. Olúwa ṣe fún mi ní ọ̀tun. Ẹ̀yà tó wá ṣe ìrìbọmi tuntun ayọ̀ mìíràn fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sẹ̀ ní káfárí ni. Bàbá, àríkiri gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn ọ̀ka ènìyàn kòkó àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú ni. Olúwa, àyè tọjọ́ pàbí títí sí ni. Olórun ọ̀kọ̀ọ̀kọ̀ gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Àní gbogbo èké tó ti pàdé ya àní kò ní fa tùbùtùbù kó sì jíjọ teruteru. Àní ọ̀kọ̀ọ̀kan ní wọ́n gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Ọ̀yá àní sí èrè bọ́bí aṣọ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tọ́sẹ̀ ní káfárí ni. Ọ̀yá gbogbo ṣiṣẹ́ àwòkọ́ àwọn kàyẹ àní kọ́ bàjẹ́ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí gbogbo ìṣèjọba bá lórí orúkọ Jésù Kristi. Àní kọ́ mọ̀ sí ní pàtàkì kankan lórí ayé mi lórúkọ Jésù, bá lórúkọ Jésù. Ìrìbọmi ọ̀tún àìní ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún Olúwa. Ọ̀yá ṣe fún mi bàbá. Àní ṣe ìrìbọmi ọ̀tún pẹ́ àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tọ́sẹ̀ ní káfárí ni. Ọ̀yá àní kiri gbogbo tí ò fògo fún Ọlọ́run alààyè èyí tó wà nínú ayé mi, àní gbogbo tí ò múnú Ọlọ́run ẹ̀dùn èyí tó wà nínú ayé mi ni, àní kí gbogbo tí àní tí ò dára tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ tó wà nínú ayé mi, mo fẹ́ mọ kàn tipá tí kòkò dùgbà tipátipá, Olúwa fà á kó lu ayé mi dáná sun wọn. Ọ̀yá fọ dànù kó lu ayé mi kó dáná sun wọn. Ọ̀yá fọ tìgbòtìgbò kó lu ayé mi kó dáná sun wọn. Ọ̀yá fọ dànù kó lu ayé mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Kọ́ bẹ́ẹ̀ sì kọ́ ẹyọ kàbí eruku tó kéré jùlọ ní orúkọ Jésù Kristi. Ayé mi kọ́ wá jẹ́ mímọ́ pátápátá fún Ọlọ́run alààyè. Ayé mi kọ́ wá jẹ́ mímọ́ pátá fún ògo àti ológo rẹ. Àní orúkọ Jésù Kristi, àní kébì kí wá jẹ́ wà mú yangàn àní fún Ọlọ́run ẹ̀ nígbà gbogbo. Àní ohun dùnú, ohun àwòkọ́ṣe àtàpẹrẹrẹ Fún ọ̀rẹ́ ní gbogbo ọjọ́ ayé mi ṣe ìjọba orúkọ bá ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Olúwa, ìrìbọmi ọ̀tun lè jẹ́ àṣẹ fún mi ṣe ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ìrìbọmi ọ̀tun àìlú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ bàbá ọ̀yá ṣe fún mi. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ bàbá ṣe fún mi. Ọ̀yá, jù àti wáyà túbọ̀ dá mi láre àìjú gbogbo àwọn oṣù àti ìlú kọjá lọ, àwọn tó mo ti lò kọjá lọ. Olúwa, bẹ̀rẹ̀ láti ní oṣù kẹwàá ayé, àtúbọ̀ dá mi láre ju àti wá lọ, àtúbọ̀ dá mi láre ju àti wá lọ, àtúbọ̀ dá mi láre ju àti wá lọ, kí túbọ̀ ìdálẹ́ ìgbà àti wá lọ, àìkí túbọ̀ ìdálẹ́ ìgbà àti wá lọ, kí túbọ̀ ìdálẹ́ ìgbà àti wá lọ, àìkí túbọ̀ ìdálẹ́ ìgbà àti wá lọ ní orúkọ Jésù Kristi. Àìjẹ́ kí túbọ̀ ìdálẹ́ ìgbà àti wá lọ, àìjẹ́ túbọ̀ ìdálẹ́ ìgbà àti wá lọ, tí gbogbo agbára tó fi jọ́ lọ́kùnrin ní orúkọ Jésù Kristi. Nígbà gbogbo níbi gbogbo níwájú ẹnikẹ́ni yòówù kó lọ, Olúwa, àtúbọ̀ dá mi láre, àìkí túbọ̀ ìdálẹ́ ìgbà, kí túbọ̀ ìdálẹ́ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún, Olúwa ṣe fún mi pàpàtà. Àní ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kábàá mo béèrè fún, ayé bàbá ẹ̀yà ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbé àṣírí àti ìbùkún rẹ̀ àdálọ́dà láàrin àti tènìyàn gbogbo, ẹ̀yà kébẹ̀rẹ̀ sí ní rí wọn gbà ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kébẹ̀rẹ̀ sí ní wọn gbà ní orúkọ Jésù Kristi. Àìjọ kébẹ̀rẹ̀ sí ní wọn gbà ní orúkọ Jésù Kristi. Ògùn ayé mi ọ̀yà kó àbọ̀ búyọ àdìgbẹ́jọ́ ṣe yọ pẹ̀lú àṣẹ àtàgbára tẹ́lẹ̀ lójú lọ́wọ́ dà lónà àbí táwọn kò àyẹ̀sì mọ́ ṣe yọ ògùn ayé mi kọ́ ẹ̀sìn yẹn jáde àkóso mọ́ mọ́lẹ̀ gẹ́gẹ́ bí òòrùn ṣe ń yọ tí ń tàn tí ń ṣe mọ́lẹ̀ tẹ́lẹ̀ kò lè ṣe dábàá gbé pamọ́. Olúwa, àní orúkọ Jésù Kristi, ọ̀yà bá ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ oore ọ̀fẹ́, àánú àtọ́jú rẹ̀ lọ́wọ́ àti ìnáwó jẹ́ kí wọ́n rí àbó ṣe rí gbà lọ. Ọ̀yà, ẹ̀rí àjẹmí kọ́ wá lóògùn tó ga tuntun jọ tó mi gbọ́ àgbáyé pátápátá ní orúkọ yàtà kúrẹ́ àti sin lọ tí wọ́n bá tó fi jọ lọ́rùn ni lórúkọ yà ṣe ìbọn bí akọ̀tún fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi ìjọsìn ní káfáàlì tí wọ́n bá tó fi jọ lọ́rùn nítorí ògbà sí lóògùn. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Ìrìn àjò oṣù kẹwàá látún ti bẹ̀rẹ̀ yìí, tá a sì ń tẹ̀síwájú nínú rẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ nígbà gbogbo, mo ń béèrè fún agbára tó ju agbára lọ. Àwọn tí inú ayé yìí, wọn ò sinmi o, òṣìṣẹ́ tà ti sinmi láti mọ bàtà àwọn àyànfẹ́ jẹ́, láti mọ já àwọn àyànfẹ́ wálẹ̀ nígbà gbogbo. Bó ti wù kí wọ́n mọ rí ìkọlù Ọlọ́run tó, bí wọ́n ṣe ń rí ìkọlù Ọlọ́run tó, bẹ́ẹ̀ náà ni àwọn mìíràn sì tún ti dìde. Bí àwọn kan ṣe ń parun làwọn kan sì tún dìde. Àwọn tí wọ́n bá tún wá dìde yẹn, àwọn tó ń fi agbára kó agbára wọn yìí táwọn mọ́dún lórí pé àwọn ti ṣáájú yẹn, agbára wọn ò tó nǹkan. Àwọn kan náà ń bẹ jẹ́ pé wọn ò tí ì bọ́ sínú ìparun ìbínú Ọlọ́run alààyè. So táwọn dúró lórí pé sọ àwọn ò tún fi agbára kún agbára wọn láti lè bàtà àwọn àyànfẹ́ jẹ́. So ọwọ́ rẹ ló kù sí, ọwọ́ mi ló kù sí láti mọ tún dira ní ọ̀tún. Òsì sí ìdíra kankan níbi kan bí kò sì pé látọ̀dọ̀ Ọlọ́run. Òun náà ni pé mọ̀ béèrè fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè ní ọ̀tún lójoojúmọ́. So fi ìtara ké orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, láìsí agbára àti nẹ́ẹ̀mí rẹ̀ nínú ayé mi, èmi kò ní agbára kankan. Ọ̀sàmọ̀ pọ̀ lẹ́ni mi. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìran rere mi kò fi ní bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, èyí tí ìrètí mi àti ìfojúsùn mi lọ́dọ̀ rẹ̀ àníṣe kò fi ní di asán, kò fi ní já sòfò. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́bi mímọ́ rẹ mo bèrè ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́bi mímọ́ àti agbára rẹ mo bèrè fún ní àkọ́tún, lórúkọ Jésù gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́bi mímọ́ àti agbára mo bèrè fún ní àkọ́tún, lórúkọ Jésù gbé wọ̀ mí. Ayérayé bàbá àìdátò akọ́ mi fún dẹ́bi mímọ́, Olúwa kún mi fún agbára rẹ ṣe. Èyí tí ìran rere mi pa gbogbo pátá, àyè ọ̀kọ̀ọ̀kan òfin ní bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Èyí tí gbogbo tí ṣe ìran rere pátá, àyè ọ̀kọ̀ọ̀kan òfin ní bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Èyí tí gbogbo tí ṣe ìrètí mi àti ìfojúsọ̀rọ̀ mi ní ọ̀dọ̀ rẹ nínú rẹ ṣe, àní kò fi ní jásọ̀, kò fi ní jásòfò. Bàbá, kọ́ mi fún lẹ́ẹ̀mí àtàgbára rẹ. Ètò pé láì sí agbára rẹ, èmi kò jẹ́ kankan, mi kò lè ṣe kankan. Ọ̀lẹ ni mí, ìwọ Ọlọ́run mọ̀ ju mi kankan lọ. Aláìní agbára ni ìwọ Ọlọ́run mọ̀ ju mi kankan lọ. Ní orúkọ Jésù tí mo ṣe ké o, Olúwa kọ́ mi fún lẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Èyí lẹ́ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Èyí lẹ́ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Ní orúkọ Jésù Kristi, bàbá, àní gbogbo tí rẹ rere bàbá gbogbo, Olúwa, àní mọ̀ ṣe kọ́ bọ́ kọ́ mọ̀ ṣe bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́. Ẹ̀yà kún fún ẹ̀mí àti gbogbo tí rẹ ẹ̀yà kọ́ mọ̀ ṣe bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́. Ìrètí mi àti ìfojúsùn mi ní àdọ̀ Ọlọ́run àlàyé, àní kọ́ mọ̀ ṣe kọ́ mọ̀ ṣe sófo. Àní ìrètí mi àti ìfojú mi sọ́rọ̀ tí wọ́n lọ́dọ̀ rẹ̀ àwọn Ọlọ́run àti Jésù Kristi, àní kọ́ mọ̀ ṣe kọ́ mọ̀ ṣe sófo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè lẹ́lẹ́ndì. Olúwa, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún sẹ́. Olúwa gbé wọ̀ mí lódìdí.
Ọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ sẹ́ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lódìdí. Gbogbo ṣíṣe ìran rere mi kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Ìfojúsùn mi àti ìrètí mi nínú rẹ, Olúwa, kó bẹ̀rẹ̀ sí já sí ẹ̀rí rere ayọ̀ fún mi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, nítorí pé ọ̀lẹ ni mí, èmi kò ní agbára kankan lẹ́yìn rẹ. Olúwa, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ. Gbogbo ṣíṣe rere mi kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àfojúsùn mi, ìrètí mi nínú rẹ, ó yá kó bẹ̀rẹ̀ sí já sí ẹ̀rí ayọ̀ ògo fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Ọlọ́run yẹn bá gbé wọ̀ mí ní ọ̀tún, nítorí pé ọ̀lẹ ni mí, aláìlágbára ni mo jẹ́. Ọlọ́run, ìwọ àríwọ̀ nìkan ní agbára mi. Èdè mo ṣe kí o bàbá kọ́ mi fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Gbogbo ṣíṣe ìran rere ayọ̀ mi pátá ní orúkọ Jésù akọ́bẹ̀sì wá sí ìmúṣẹ fún mi. Àní gbogbo ṣíṣe ìran rere ayọ̀ mi pátá ní orúkọ Jésù akọ́bẹ̀sì wá sí ìmúṣẹ fún mi sẹ́. Àní orúkọ Jésù Kristi, ìfojúsọ́nà mi àní nínú rẹ, àní ìrètí mi àti wojú mi sókè níwà gbogbo, àní kọ́bẹ̀sì já sí rere, kọ́bẹ̀ já sí rere, àní kọ́bẹ̀ já sí rere, àní kọ́bẹ̀ sì mú ẹ̀dá ni, àní kọ́bẹ̀ já sí rere. Bàbá àìláṣọ bàbá ní orúkọ Jésù, kún mi fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára. Àní mo sáà ti mọ̀ pé ọ̀lẹ di mí, èyí mo ṣe ké o. Bàbá ní orúkọ Jésù, kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Gbogbo tí ṣe rere àní kọ́bẹ̀ sì wá sí ìmúṣẹ, àní gbogbo tí ṣe rere kọ́bẹ̀ sì wá sí ìmúṣẹ. Àní ìfojúsùn mi àti ìrètí mi nínú rẹ nígbà gbogbo ọjọ́ gbogbo ni, àní kọ́bẹ̀ sì já sí rere ayọ̀, àní kọ́bẹ̀ já sí, kọ́bẹ̀ já sí ìyẹn, àní kọ́bẹ̀ já sí gbéga, àní kọ́bẹ̀ já sí ògùn, kọ́bẹ̀ sì já sí rere ayọ̀ tó lógun tó ga tó tóbi yọ sẹ́. Bàbá kún fún ẹ̀mí mọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mọ́, ó yá kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wo nípa agbára Ọlọ́run nìkan àti ẹ̀mí mímọ́ rẹ̀ nínú ayé ènìyàn, ènìyàn ti lè tayọ, ènìyàn ti lè rí ṣe, ní ìran ènìyàn ti lè wá sí ìmúṣẹ. Nípa agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn, ènìyàn ti lè dúró lórí ẹsẹ̀ rẹ̀ tí kò sí ohunkóhun kan tí ó mìyàn láti réyàn bọ̀ àbí láti bìyàn ṣubú kúrò níwájú Ọlọ́run. So mò ń rọ̀ ọ́, mò ń bẹ̀ ọ́, fi ìtara gbàdúrà yìí. Oṣù kẹwàá la tún ti bẹ̀rẹ̀ yìí o. Ní ìsìn láìpẹ́ yìí láti gbọ́ ìgbà tó ti bọ́ sínú oṣù kọkànlá 2024 ń kọjá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Agbára rẹ nínú ayé mi ò tó nǹkan, wá tó kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tí gbogbo tó fi ń jọ́ Ọlọ́run ni. Ọ̀yá ìrẹ́rìn gbogbo báyìí, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Ìrẹ́rìn gbogbo ọ̀yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, kó bẹ̀rẹ̀ sí di ẹ̀rí fún mi báyìí láti àkókò yìí lọ. Ẹ̀bẹ̀ mi àti ìgbé mi níwájú rẹ, àní kí bẹ̀rẹ̀ sí ní rí èsì ayọ̀, ìdáhùn ayọ̀, kó orin ọpẹ́, orin ìyìn, ọ̀yá kó gbẹnu mi, kí n di ẹni tí àwọn èèyàn mọ̀ bá yọ̀, tí wọ́n bá dúpẹ́, ìtí ẹ̀gàn àtàbùkù ayé mi yóò dópin pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́mi mọ̀ mo bèrè fún bàbá gbé wò mí lódìdí. Àní aláìlágbára ni mi, Ọlọ́run ìwọ mọ̀ bẹ́ẹ̀. Àyè mi ò ní agbára kankan láì sí agbára rẹ nínú ayé mi. Èyí mo ti kẹ́ agbára ọkọ mi fún nẹ́mi mímọ́ àti agbára rẹ ṣe. Àní nẹ́mi mímọ́ àti agbára mo bèrè fún agbé wò mí lódìdí. Èyí nẹ́mi mímọ́ àti agbára mo bèrè fún agbé wò mí lódìdí. Gbogbo tí ṣe ìran rere àyẹ̀wò ayé orúkọ Jésù yà kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí fún mi ṣe. Àní gbogbo tí ṣe ìran rere àyẹ̀wò àní kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí fún mi ṣe. Àní gbogbo tí ṣe ìran rere ayọ̀ mi ní orúkọ Jésù yà kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Ọ̀yá àní ìbẹ̀ mi níwájú rẹ nígbà gbogbo ọjọ́ gbogbo ni. Àní ojú rẹ tí mo wò lójoojúmọ́ ní orúkọ Jésù yà kọ́ bẹ̀rẹ̀ sí já sí ẹ̀rí fún mi báyìí. Àní kọ́ bẹ̀rẹ̀ já sí ẹ̀rí fún mi báyìí. Àní kí bẹ̀rẹ̀ sí rí èsì ayọ̀ báyìí nípa agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ báyìí. Ọ̀yá gbogbo tí ń ṣe nǹkan àbùkù yẹ̀yẹ́ ẹ̀sìn ayé mi rẹ̀. Gbogbo tí ń ṣe àní àbùkù àti ẹ̀sìn àti pẹ̀ lójú àwọn èèyàn ayé mi rẹ̀. Ọ̀yá kó dópin pátá, kó dópin pátá, àyà kó dópin pátá, àyà kó dópin pátá, àyà kó wá sí pátá báyìí ní orúkọ Jésù Kristi. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ìjọba agbára àti ẹ̀mí rẹ ayé mi ò tó nǹkan rárá. Ọ̀yá kún fún ẹ̀mí àti agbára àti ẹ̀mí rẹ ṣe. Ọ̀yá gbogbo rẹ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí fún mi. Àní gbogbo rẹ pátá ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi báyìí. Àní gbogbo ìgbójú mi sọ́kè sí Ọlọ́run, àní ìwojú tí mo wojú ẹ nígbà gbogbo ni. Ọ̀yá àní kí bẹ̀rẹ̀ sí rí ìsàlẹ̀ báyìí, àní kí bẹ̀rẹ̀ sí rí ìsàlẹ̀ báyìí, àní kí bẹ̀rẹ̀ sí rí ìsàlẹ̀ báyìí, àní kí bẹ̀rẹ̀ sí rí ìsàlẹ̀ báyìí. Ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jùlọ àkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi láti àkókò yìí lọ́sẹ̀. Ọ̀yá àní gbogbo tí ń ṣe ẹ̀gàn àbùkù yẹ̀yẹ́ ẹ̀sìn ìpọ́n lójú àwọn ènìyàn tó pè ní. Ọ̀yá kó dópin lẹ́yìn pátá, àní kó dópin lẹ́yìn pátá, àní kó dópin pátá ní ayé mi, àní kó dópin pátá ní ayé mi tí mo bá tó fi jọ Ọlọ́run rẹ̀. Bàbá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo ń fẹ́ agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ṣe. Bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò oṣù kẹwàá àti ìyókù ìrìn àjò ayé mi, wàá túbọ̀ sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàrà jónirun. Tí láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ jórun térútérú. Gbogbo tí ń ṣe Sátánì àtàrí kirikiri, gbogbo tí ń ṣe àwọn ẹ̀mí búburú, àwọn ẹ̀mí òkùnkùn ni, gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú gbogbo èyí òwú kó wù kó jẹ́ ti rán ní tàdúgbò tàgbègbè tí àwùjọ ní tìjọ Ọlọ́run ni, èyí òwú kó wù kó jẹ́. Olúwa kọ́ mi fún lẹ́ẹ̀mẹ́ta tó sọ mi di àpáta ìdìgbòlù, iná àtàrà jónirun nínú rẹ, láti mọ kọlù, láti mọ lò, láti mọ jórun térútérú. Èké ìjọba kọlù mi kọ́ bẹ̀rẹ̀ sí ní fọ́ tútù láì ní àtúnṣe kankan mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ ní orúkọ Jésù, bàbá gbé wọ̀ mí lódìdí. Òyà àìníṣẹ́ tí wàá sọ mí di àpáta ìdìgbòlù, èyí ní àtàrà jù lórí ẹ̀kọ́ pátá, àìjú tàtẹ̀ wá lọ, àìní ìrìn àjò oṣù kẹwàá ní àtúntẹ̀síwájú nínú rẹ̀. Olúwa gbọ́ sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàrà jù lórí ẹ̀kọ́ pátá tẹ̀ wá lọ. Olúwa, àìní gbogbo tí ń ṣèjọba Sátánì, àìníjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú gbogbo, àìní gbogbo tí ń ṣe àwọn ẹ̀mí búburú ní àwọn ẹgbẹ́ gbogbo ni. Ọ̀yà àìkọ́bẹ̀ ti di kọlù, àìkọ́bẹ̀ ti di lọ̀lúlú, àìkọ́bẹ̀ ti di jóru tẹ́rútẹ́rú fún mi sẹ́, àìláì múlẹ̀ àkàndá ni, àìkọ́bẹ̀ ti di kọlù, àìkọ́bẹ̀ ti di lọ̀lúlú, kọ́bẹ̀ ti di jóru tẹ́rútẹ́rú fún mi sẹ́, àìláì mú ìnira àkàndá ní sẹ́. Olúwa, àìkéèké tó bá kọlù, àìkọ́bẹ̀ ti fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Agbára àti náà ìmọ̀ mo bèrè fún agbówó ní dídí, àní agbára àti náà ìmọ̀ mo bèrè fún agbówó ní dídí, àní èyí tó jàbí tó gẹ̀, àní gbogbo ìjà tí wọ́n fi ń jàbí lórí tẹ ìgbowó ìpọ́nlé tí wọ́n kọ́ gbogbo ẹ̀gẹ́ tí wọ́n gẹ̀ gbogbo yọ tí wọ́n yọ tí wọ́n Olúwa sọ mi di àpáta ti gbòòrò nínú ẹ̀kọ́ bàtà. Àní ọdún 2024 kọjá lọ, àní inú oṣù kẹrin àtúnlò lọ, Olúwa kún fún náà ìbàtàgbàrà sọ mi di àpáta ti gbòòrò nínú rẹ̀, àní láti mọ kọlù, àní láti mọ lọ̀lọ́lọ́, àní láti mọ irun jóru tẹ́rú tẹ́rú, gbogbo ẹsẹ̀ sátánì àtàrí kiri ègún, èpè àti ìbàjẹ́ gbogbo pátá, èyí yòówù kó kọjá ta àwùjọ ta gbègbè ti ìran, àní ta àwùjọ àwùjọ ibi iṣẹ́ ti wúlò jọ. Olúwa, àníkún fún náà ìbàtàgbà sọ mi di àpáta láti mọ kọlù wọn, láti mọ lọ̀lọ́, láti mọ ojú wọn tó láì mú kọ̀ọ̀kan, láì mú ní àkàndá ni. Èké tó bá kọlù kọ́ mọ fọ́ tuntun kó sì mọ lọ̀lọ́ padà láì dá tuntun kankan pátá. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, èyí náà mímọ́ àtàgbára mo bẹ̀rẹ̀ fún agbówọ̀ mi lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ ni Ọlọ́run ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé gbogbo jìnnìjìnnì mi. Ẹ̀yà sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì lẹ́nu ẹ̀kọ́ bàtà ju tàtẹ̀ wá lọ. Sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ pátápátá ju àtẹ̀wá lọ. Ètí kì yóò ṣẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ àbí ohunkóhun kan èyí tí ó tún lè dìde dúró láti mọ sọ pé òun fẹ́ mọ yọ mi lẹ́nu àbí ní mi lára má àbí fi mí sùn àbí ṣèbàjẹ́ mi mọ́. Ìjẹ́ pé èké ìtọ́ bá dán wò, ìlàlà ló gbé wọn mi gẹ́gẹ́ bó ṣe jẹ́rìí agbára rẹ níwájú Mósè èyí tó gbé àwọn tí wọ́n dìtẹ̀ sí mi láìsí. Olúwa kún mi fún lẹ́yìn àtàgbára rẹ, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì lẹ́nu pátá ju ẹ̀sìn wa lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́, mo béèrè fún àkọ́tún agbára, mo béèrè fún àkọ́tún iná ẹ̀mí mímọ́ tí èyí tàbí ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Nínú rẹ á sọ mí di ẹ̀rù ńlá, ètò pé wọ́n ní Ọlọ́run ẹ̀rù, nínú rẹ wá sọ mí di ẹ̀rù ńlá, àìwọ ní Ọlọ́run jìnnìjìnnì, àìwọ rẹ wá sọ mí jìnnìjìnnì ńlá, èyí tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, agbára àti ẹ̀mí mímọ́ mo fi gbé wọ̀ mí lódìdí, agbára àti ẹ̀mí mímọ́ mo fi gbé wọ̀ mí lódìdí, agbára àti ẹ̀mí mímọ́ mo fi gbé wọ̀ mí lódìdí, tí gbogbo tó fi ṣe kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ. Olúwa sọ mi di ẹ̀rù, àìlá sọ mi jìnnìjìnnì lẹ́nu padà tó wá lọ. Olúwa ní àtàkùn ní orúkọ Jésù Kristi, àìkọ́ má ṣe ṣe ohunkóhun kan àti agbára kan àtijọba kan àti ẹ̀mí kan, èyí ohunkóhun kọjá àyè tó tún lè dìde ìyọlẹ́nu àbí ìnira àbí ìfòròfò mọ́, àbí láti mọ takọ̀, àbí láti mọ ṣèbàjẹ́ mi, àbí láti mọ jábí, láti mọ bàbá kọ́ àti fojú omi sùn fún, àbí láti mọ yọ ṣẹ́ mi àbí lẹ́mi àgbẹ̀nà mi àbí kókó ṣe tèmi lẹ́nu mọ́ ní orúkọ Jésù Kristi. Bàbá kún mi fún náà ìmàtàgbà sọ mi di ẹ̀rù láti jìnnà nínú padà tó wá lọ. Èyí tá a bá wáyé èké tó bá dá wọ Olúwa ní orúkọ Jésù, àkọ́bẹ̀ sí irun dànù, àkọ́bẹ̀ sí òfin dànù, àkọ́bẹ̀ sí àkọ́bẹ̀ sí dànù, àkọ́bẹ̀ sí parun lóòjijì láì sẹ́nu kankan. Àgẹ́gẹ́ bó ṣe ṣe àìnínú ayé Mósè lóṣù kẹrẹ́ àná, ìjẹ́ gbogbo àti wọ́n tẹ̀sí àìnílẹ̀ ló gbé wọn mi ní orúkọ Jésù sọ mi di ẹ̀rù láti nínú ẹ̀kọ́ pátá. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó gbọ́dọ̀ jẹ́ bílẹ̀ àbí ní agbógun àbí dènà jẹ́ àbí tako mi, ìjẹ́ pé kéètò bá dánwò àti ìlànà náà gbé wọn bá ní orúkọ Jésù. Bàbá kún fún ẹ̀mí mímọ́, ó kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára sọ mi di ẹ̀rù láti jìnnà ẹ̀kọ́ pátá àti wà ní orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára mi kọ́, ọgbọ́n ìmọ̀ àti òye mi kọ́ tí mo fi rí oṣù kẹwàá tí mo sì ń tẹ̀síwájú nínú rẹ̀. Èyí ni mo ṣe ń ké. Ọgbọ́n ìmọ̀ òye àti agbára mi ò ká. Ọlọ́run, túbọ̀ kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀. Ògo ayé mi ẹ̀kọ́ bẹ̀ sì di gbígbà fún pápátá. Ògo ayé mi ẹ̀kọ́ bẹ̀ sì di gbígbà pátá. Ògo mi, ìrere mi, gbogbo tí ń ṣe ìṣerere ayé mi pátá. Tẹ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú ni Olúwa tí ń ṣàrà àwọn ogún mi ni. Ya gbogbo ẹ̀kọ́ bẹ̀ sì di gbígbà fún pátá tẹ̀lé-tẹ̀lé láì kú ẹyọ kan níbi kankan. Olúwa kọ́ mi fún nẹ́mìí mímọ́, ẹ̀yà kún mi fún agbára rẹ̀, kó sì mọ jílò fún mi tayọ̀tayọ̀, tinú dídùn tàlàáfíà pẹ̀lú ẹ̀mí gígùn pẹ̀lú àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mo béèrè fún ní ọ̀tún ọ̀gá gbé wọ̀ lódìdí. Nítorí pé kí ni agbára mi, ọgbọ́n mi, ìmọ̀ òye mi ọ̀ka. Tẹ̀bí wọ Ọlọ́run alágbára èyí tó fún mi lóore ọ̀fẹ́, àyè tó ti fi dìde rẹ̀ lọ fún mi, àyè láti lè rí oṣù kẹwàá, àyè tó sì mi tẹ̀síwájú rẹ̀ pẹ̀lú agbára rẹ̀. Olúwa, àrí kí ni mo lè ṣe àìláìsí agbára rẹ̀ bí òore, agbára bí ọgbọ́n ìmọ̀ àti èmi ọ̀ka. Ìdí mo ṣe kí Olúwa túbọ̀ kún mi fún agbára, àtúbọ̀ kún fún ẹ̀mọ́ rẹ̀, àtúbọ̀ kún fún agbára, àtúbọ̀ kún fún ẹ̀mọ́ rẹ̀, àní ògo mi, àní ìríra rere mi, àṣírí mi, ìṣẹ̀dá mi, àyẹ̀mọ́ mi gbogbo, àyè tí ẹ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú rẹ̀. Ìdẹ́kùn tí mo lóye tí wọ́n fi kó ìtí àwọn ogún mi ní orúkọ Jésù, kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún pátá tèrè tèrè orúkọ Jésù. Gbogbo ẹ̀ pátá àyè kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún pátá tèrè tèrè orúkọ Jésù. Àyè gbogbo pátá kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún pátá tèrè tèrè orúkọ Jésù Kristi. Àyè láì kò sí gbogbo ẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún pátá tèrè tèrè orúkọ Jésù Kristi. Àyè kó sì mọ jílò fún nípa agbára àti àṣẹ rẹ̀ ṣe nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ìtura àti ìtùnú àti ìdẹ̀ra rẹ̀ láì mú ní àkàndá. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún lẹ́mìí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún lẹ́mìí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo tí ń ṣe ògo mi, àní rí ayé mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, ṣe rere wọ́n pátá, àní tẹ̀ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣàjọ ẹ̀kọ́ òtún olóòjọ́ fi kó yá gbọ́ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún pàtẹ́lẹ̀ tẹ́lẹ̀ àkóso mọ̀jílò fún nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, ìfọkànbalẹ̀, ìtura àtẹ̀mí gígùn, ìtura àti ìrọ̀lẹ́ bàtà àtìlẹ́yìn rẹ̀ láì múlẹ̀ àkàndá ni. Bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ìdẹ́ ẹ̀mí àtàgbára mo bẹ̀ bá gbé wọ̀ mí débi wá bá tó fi jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, láìsí rẹ pẹ̀lú mi, ìjọ ohun kan wà bí tí mo lè dá ṣe. Ata ti kọ́ wípé bí kò ṣe pé ìwọ Olúwa bá kọ́ ilé náà, ẹni tó ń kọ́ ó kàn ń dára láàmú ni ó ń ṣiṣẹ́ lásán ni o. Èyí tó hàn kedere wípé kí ni, láì jẹ́ pé ìwọ Ọlọ́run bá jẹ́rìí agbára rẹ, kò sóhun kan tẹ́nìyàn ṣe tó lè ṣàṣeyọrí. Irọ́ pọ́nbélé níbẹ̀ nínú rẹ̀ wípé èèyàn lè ṣe nǹkan tí ó sì yọrí sí rẹ̀ láìsí rẹ̀. Ìdí ni mo ṣe ń ké Olúwa, ìrìn àjò oṣù kẹwàá tí a wà nínú rẹ̀, agbára àti nẹ́mìí mímọ́ rẹ̀ tó ga tó tayọ jùlọ wá túbọ̀ gbé wọ̀ mí sí. Ìkórè ayọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kó lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ohun rere gbogbo látọ̀dá tòrí tẹ̀mí mímọ́ rẹ̀ wá, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní kó. Ìyà tí mo jẹ́ tó, ojú tó pọ́n mi tó, ẹ̀gàn tá gàn mi tó, yẹ̀yẹ́ tá yẹ̀yẹ́ mi tó gẹ́, ẹ̀sìn tá fi mi ṣe tó gẹ́, bàbá kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, ìtọ́ga tó tóbi jù, tó dàgbà, tó dàgbà, tó lè pé tó dídùn wọn. Ìkórè ayọ̀, ìtó fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà tóbi rẹ̀, á kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àyè agbára ọ̀tún iná ẹ̀mí mímọ́ àti tóbi rẹ̀ ni mo bèrè fún, ọ̀yá gbé wọ̀ mí lójijì. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Àyè agbára àti iná ẹ̀mí mímọ́ ayé mi ọmọ tó nǹkan ni mo ṣe ń ké. Olúwa tó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tó rí wípé kí ni àyè agbára mi ò ká kankan, àní ọgbà tí mo mi ò ká kankan, ṣùgbọ́n nípa agbára àti títóbi àti iná ẹ̀mí rẹ̀ ní ayé mi, àní mo lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Nítorí pé kí ni láì jẹ́ pé ìwọ bá kọ́ ilé náà, àní àwọn tí kọ́ iṣẹ́ asán ní akọ́, àní àwọn ìwọ ètò ìsìn àti pé àní láti Bí wọ́n bá kọ́ mi fún agbára tí ẹ̀mí mọ̀ rẹ ṣe, kò ṣe ohun tí mo lè ṣe. Èyí tí mo ṣe bàbá àti ọkọ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ọ̀yà ìkórè àyè lọ́pọ̀lọpọ̀ ya kébẹ̀ sí ní kó báyìí. Ìkórè àyè tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti àtàgbára rẹ ya kébẹ̀ sí ní kó. Bàbá, àní ẹ̀gàn táyé gàn mí tó gẹ̀, àní ẹ̀yẹ táyé yẹ̀yẹ́ mi tó gẹ̀, òṣì táyé tá mi tó gẹ̀, àní ìpọ́njú táyé pọ́n mi lójú tó gẹ̀, àní gbogbo ìdààmú àti ìfúra ayé mi ó tó gẹ̀. Iná mi mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní tó ṣe wá bó tí lòdì bó ti fún sọ́dọ̀ ẹ̀yà bèrè kún fágbà tí ẹ̀mí mọ̀ rẹ̀ ṣe. Ìkórè ayọ̀ tó ga tó lógo tó gbé ẹ̀yà kébẹ̀ sí ní kó. Èyí tó fọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti agbára rẹ̀. Àìní tó àìsàn kàní àkùnrin àti òrèrè gbogbo ni. Àìtọ́ bẹ̀tẹ̀ kò ní sílẹ̀ gba ẹ̀yà kébẹ̀ sí kórè ayọ̀ kún fún agbára rẹ̀, ẹ̀yà kébẹ̀ sí kórè ayọ̀ kún fún agbára sílẹ̀ ẹ̀yà kébẹ̀ sí kórè ayọ̀ kún fún agbára sílẹ̀ ẹ̀yà kébẹ̀ sí kórè ayọ̀. Àìkún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ bàbá, ẹ̀yà kébẹ̀ sí kórè ayọ̀ sí. Àìkún fún ẹ̀mí àti agbára ẹ̀yà kébẹ̀ sí kórè àti gbogbo agbára tó fi jọ ikú tó lógo àti lógo rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, dá sí ọ̀rọ̀ ayé mi ju bó ṣe ń dá sí láti ilẹ̀ wa lọ. Èyí mọ̀ bóyá ó yọ. Ìjọ mọ̀ pé ẹni tọ́lọ́run bá dá sí ọ̀rọ̀ ayé rẹ̀, láyé rẹ̀ mọ́ nítumọ̀. Ìjọ mọ̀ wípé ẹni tọ́lọ́run dá sí ọ̀rọ̀ ayé rẹ̀ ní mọ́ rọ́nà àbáyọ. Ẹni tọ́lọ́run dá sọ̀rọ̀ ayé rẹ̀ ní mọ́ ní àṣírí ayọ̀, ní wọ́n mọ̀ dàbẹ́ ni pé kò sẹ́lòmíràn tó mọ̀ ṣe mọ́ àfòun nìkan. Irọ́ sì ni àwọn tí wọ́n mọ̀ ṣe jù lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó pọ́ Ọlọ́run dá sí ọ̀rọ̀ ayé rẹ̀, gbogbo nǹkan tí wọ́n ṣe yóò àmọ́ jẹ́ àrà tẹ́nì kò rírí lójú ènìyàn. Ìwọ tó jọmọ níwèé, kí orúkọ Jésù kọ́lọ̀ kọ́ dá sọ̀rọ̀ ayé rẹ̀. Ó rí wípé kí ni ní iléèwé kò sẹ́ni tí ó fẹ́ mọ̀ sí tó ọ. Ìwọ tó jẹ́ oníṣẹ́ ọwọ́, oníṣòwò, kí Olúwa dá sọ̀rọ̀ ayé mi. Ó ju tẹni tó ṣògùn owó lọ, ẹni tó ṣẹ́sọ lọ. Ọkàn pé owó bítí lọ, iṣẹ́ owó bítí lọ ń pa, ṣùgbọ́n owó ńlá ló ń gbé ṣe. Ọlọ́run dá sọ̀rọ̀ ayé ènìyàn ni o. Ẹni tó lọ bá dá sọ̀rọ̀ ayé rẹ̀, kò sí ọ̀kankan nínú ìran rere tó ní tí kò ní wá sí ìmúṣẹ. Tó bá ní ìran búburú nìkan, tí mo dá pé ìran rere bá ní, àgàgà tó bá tún wá jẹ́ni tó ní èrò àlàáfíà, èrò rere sí gbogbo ènìyàn, tó ń gbé nínú ìfẹ́ òtítọ́ àti òdodo. Wo ìròyìn ọ̀tá àfojúbà lọ̀rọ̀ ọ̀rọ̀ ayé àwọn ẹni bẹ́ẹ̀. So pariwo orúkọ Jésù Kristi, jẹ́ kọ́rọ̀ yìí kó ká ọ lára. Má wò wípé o ti lówó, o ti lọ́lọ́, o ti ní ọrọ̀, o ti ní ohun gbogbo. Bó ṣe ní ohun gbogbo tó, ó sì nídìí kọ́rọ̀ kó dá sọ̀rọ̀ ayé rẹ̀ kí gbogbo tó níyẹn kó tó lè máa lé sí, kó má bàa wálẹ̀. Nítorí pé kí ni o ti jẹ́ ní òkè, kò yẹ kó jẹ́ ní ilẹ̀, kò tọ́ sí ọ láti di olówó àná, ológo àná, onílé àná. No, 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 no. Ilé tó níyẹn, o gbọ́dọ̀ tó mọ kọ́ tuntun míì kún ni. Owó tó níyẹn, o gbọ́dọ̀ mọ lé sí ni. Ilé iṣẹ́ ńlá tó níyẹn tó ti, o tún gbọ́dọ̀ tún ní míì kún ni. Kì í ṣe pé ó yẹ kó yẹ pé èyí tó níyẹn yóò mọ ojú, yóò rún dànù. No, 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 no. So ìdí tó gbọ́dọ̀ ké Olúwa dá sọ̀rọ̀ ayé mi. Nígbà tó lọ́n bá dá sọ̀rọ̀ ayé mi, mọ́ mú kẹ́ pé ìtí yẹn ti níyẹn kó tó mọ ga sí, kó tó mọ pọ̀ sí, kó tó mọ lé sí, kó mọ wà lé láíláí. Ṣùgbọ́n tó lọ́n bá dá sí tènìyàn, ẹni tó wà lókè ó lè wálẹ̀ lójijì láyé mọ̀. Ẹni tó wà nílẹ̀ nìkan, òun gan lè mọ́ dìde rárá rárá tán. Tó bá yọ gbà, tó bá wá yọ sáà ti mọ gbà fẹ́mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi. Mọ́ fọwọ́ lẹ́rán lórí ọ̀rọ̀ ayé mi. Ọjọ́ ti pẹ́ tí mo ti ń ké pè ọ́. Olúwa, àkókò tó dá sí ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kí ìgbàgbọ́ tèmi náà ó yá kó gbà èmi náà là. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ ní orúkọ Jésù, yá dá sí ọ̀rọ̀ ayé mi. Èyí ọjọ́ ti pẹ́ àní tí mo ti ké pè wọ́ Ọlọ́run alààyè. Ọjọ́ ti pẹ́ tí mo ti ń wojú rẹ̀, àní ọjọ́ ti pẹ́ àní tí mo ti ń wá, tí mo ti ń béèrè fún àánú àti ìgbàlà rẹ ṣe. Bàbá, ní orúkọ Jésù, yá dá sọ̀rọ̀ ayé mi. Àní láti ní oṣù kẹwàá lọ, àní bẹ̀rẹ̀ sí fara rẹ̀ hàn fún mi, bẹ̀rẹ̀ sí dá sọ̀rọ̀ ayé mi. Èyí tó rí wípé kí ni àìbí wọ́n bá dá sọ̀rọ̀ ayé mi, àní ó dá mi lójú àti ìgbàgbọ́ mi nínú rẹ̀ wípé kí ni àní ẹ̀gá ayé mi yóò di ohun ìtàn, yẹ̀yẹ́ Ayé mi yóò di ohun ìtàn, àní òṣì ayé mi yóò dùn pátápátá. Bẹ́ẹ̀ ni àní èmi ò ní wálé mọ́ lálẹ́, àní èmi yóò mọ̀ ga sí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ni. Àní gbogbo oore tí mo ní, àní kò ní dúró, yóò mọ̀ pọ̀ sí ní ọ̀tún lójoojúmọ́ ni. Olúwa, àní tí gbogbo agbára tó fi jọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, bàbá dá sí ọ̀rọ̀ ayé mi. Àní mò ń fẹ́ ìdásí rẹ nínú ayé mi sẹ́, mò ń fẹ́ ìdásí rẹ nínú iṣẹ́ mi, àní mò ń fẹ́ ìdásí rẹ nínú gbogbo iṣẹ́ tèmi. Bàbá dá sí ọ̀rọ̀ ayé mi. Àní ayé mi kó wá nítumọ̀ ju bó ṣe nítumọ̀ lọ. Ayé mi kó wá túbọ̀ fọ́ togotogo ju bó ṣe fọ́ lógo lọ. Ayé kó túbọ̀ mọ gbilẹ̀ fún rere. Àní gbogbo rere ayọ̀ tó ọkàn mi báyà kó bẹ̀rẹ̀ sí tòmí lọ́wọ́ sẹ́. Gbogbo rere pátá àní kó bẹ̀rẹ̀ sí wá sí mi jẹ́ pátá. Àní gbogbo bíkíbi tí mo ti rí ìrànlọ́wọ́, àní bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ bá ní orúkọ Jésù rẹ̀ sẹ́. Olúwa, àìdásọ̀rọ̀ ayé mi sẹ́. Àní ẹ̀gàn táyé gàn mí ọ̀yà kó tó pátá. Àní gbogbo tí jẹ́ àìsàn, ìnira àti wàhálà, Olúwa, àní kó tó pẹ̀lú ayé pátá. Gbogbo tí jẹ́ mọ́ fa mọ́tò kọ́mọ́tò lọ́wọ́, àní mọ́lẹ̀ kọ́mọ́tò lọ́wọ́, àní kó tó pẹ̀lú ayé mi sẹ́. Olúwa, àní gbogbo tí jẹ́ ìjákulẹ̀, àní òṣì, gbèsè, iṣẹ́ ìpọ́njú, ọ̀yà kó tó pẹ̀lú ayé mi sẹ́. Ọlọ́run ayé, àdásọ̀rọ̀ ayé mi tó pé ìgbàgbọ́ àdánilójú mi ní pé kí àti ọ̀bẹ dásọ̀rọ̀ ayé mi, àní gbogbo nǹkan wọ̀nyẹn, àní yóò tó pé ire ayọ̀ àgbẹ̀ yóò sì mọ̀ títí gbogbo. Olúwa dásọ̀rọ̀ ayé mi, ọ̀yà jẹ́ kí ìgbàgbọ́ mi ọ̀yà kó mú kó gbà mí là. Àìjẹ́ gbàgbọ́ mi ọ̀yà kó dà mí láre. Àìjẹ́ gbàgbọ́ mi ọ̀yà kó gbà mí láṣẹ. Ìgbàgbọ́ àti ìrètí mi ní orúkọ Jésù, ọ̀yà jẹ́ kó tó fún gbàlà mi sẹ́. Bàbá, ọ̀yà dásọ̀rọ̀ ayé mi. Àní gbàgbọ́ mi nínú ọ̀yà jẹ́ kó tó fún gbàlà mi sẹ́. Olúwa dásọ̀rọ̀ ayé mi. Fi tó bá àjàgbára jùlọ, ọ̀yà dásọ̀rọ̀ ayé mi tí gbogbo abá tó fi jọ́ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí i. Nítorí pé Ọlọ́run tẹ́tí sílẹ̀, ó ń gbọ́ títa àwọn àyànfẹ́ rẹ̀. Mo sì ní ìdánilójú àti ìgbàgbọ́ wípé ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run kò mì. Ó dúró gbẹngbẹng, ó sì ní gbòǹgbò tó dára. Nítorí pé nípa ìgbàgbọ́ rẹ ló ti gbé rí ìyanu Ọlọ́run, kì í ṣe nípa agbára. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, wá dé ìgbàgbọ́ mi àti ìrètí mi nínú rẹ ládé. Wá dé ìgbàgbọ́ mi àti ìrètí mi nínú rẹ ládé. Ìgbàgbọ́ mi nínú rẹ Ọlọ́run, èmi ni mo mi sọ tèmi o. Ìgbàgbọ́ mi nínú Ọlọ́run òun ni wípé kí ni dandan ni yóò dára fún mi kọjá bí mo ṣe lérò lọ. Ogun tó jà àwọn ìran ìṣáájú kò ní jà èmi. Èmi ti bọ́. Bẹ́ẹ̀ ni kì yóò so ohun rere kan tí ó nira tí ó ṣòro fún mi láti ṣe. Ògo tẹ́nikẹ́ni ò rí nínú ìran mi, nínú ìran mi àti ní gbogbo àní agbègbè mi, ohun rere gbogbo tí mo ò rí ṣe, tí mo gbé ṣe rí nínú ìran mi àti gbogbo agbègbè mi, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìrọ̀rùn ni ó máa bá dé fún mi. Ìtumọ̀ ṣe lọ́pọ̀lọpọ̀ tí èyí ṣe kan tí èyí ṣe méjì, èyí mọ́ kí ni ìgbàgbọ́ títí ẹ̀. So jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó gbóná, kó fìdí múlẹ̀ nínú Ọlọ́run, nítorí pé nípa ìgbàgbọ́ rẹ la ó ti dá ọ láre. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, dé ìgbàgbọ́ mi ládé. Ìrètí mi àti ìfojúsùn mi nínú rẹ, Olúwa, ṣe lógo dé ládé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, àní ìgbàgbọ́ mi àti ìrètí mi nínú rẹ, Jésù Kristi, èyí olùgbàlà aráyé, ìwọ ọmọ Dáfídì, àní ìgbàgbọ́ àti ìrètí mi nínú rẹ ṣe, Olúwa, ní orúkọ Jésù, ẹ wá dé ládé. Ayé ní ìṣòro kan, ẹ wá dé ládé. Àní ìgbàgbọ́ mi àti ìrètí mi àti ìfojúsùn mi nínú lọ́dọ̀ yín ṣe, Olúwa, àní ẹ wá dé ládé ṣe. Nítorí pé àní èmi gbàgbọ́ nínú yín pé àní kò sí orúkọ tí ó wà tí ó ṣòro fún láti ṣe. Nítorí pé èyí ní agbára àti àtòlè bí orúkọ Jésù Kristi mo ké o. Ọlọ́run ayérayé rẹ, bàbá, àìní ìṣòro lọ́kàn ní orúkọ Jésù, ẹ wá dé ìgbàgbọ́ mi ládé ṣe. Àní ẹ wá dé ìgbàgbọ́ mi ládé. Àní ìrètí àti gbàgbọ́ ẹ wá dé ládé. Ẹ̀rí ayọ̀ mi akọ́ bẹ̀rẹ̀ ṣe. Àní oríire ayọ̀ gbogbo àjọkọ̀ mi akọ́ bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Ìgbéga ayọ̀ ọ̀tun rere àìkó tó bá dé báyìí mo ti dé bá lọ. Àyè kọ́ bẹ̀ tó bá mi fún rere láti mo ṣe rere lọ. Àní gbogbo tí ṣe àfojúsùn rere mi akọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Àní gbogbo tí ṣe rere pátá àìkọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Ní orúkọ Jésù, ìgbà ọ̀tun rere báyìí akọ́ bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Àní gbogbo tí ṣe kọ́ ọjọ́ pé ayé mi ni àti kọ́ ọjọ́ tí a ṣe kọ́ ayé mi ni, àní orúkọ Jésù akọ́ bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́ padà. Bàbá, àní orúkọ Jésù, ẹ dé ìgbàgbọ́ mi ládé. Ìjọba ìgbàgbọ́ mi àti ìrètí mi dúró yín ní àní gbogbo tí ṣe kọ́ ìgbà pátá yóò pàtẹ́ mi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àní ìgbéga yóò sọ méjèèjì nígbà gbogbo. Àní ẹ̀fojúsùn mi ní wípé kìíní, àní gbogbo ọ̀nà èmi ọmọ lékè sáà ni èmi ò ní wá ìdáná, èmi ó sì mọ gbilẹ̀ fún rẹ nígbà gbogbo. Bàbá, ẹ dé ìgbàgbọ́ mi ládé. Olúwa, ní orúkọ Jésù, dé ìgbàgbọ́ mi ládé. Àní ìgbàgbọ́ mi àti ìrètí àti ìfojúsùn mi nínú ẹ̀, bàbá dé ládé sẹ. Ẹ dé ìgbàgbọ́ mi ládé, ìfojúsùn mi ládé nínú rẹ ní bàbá tó fi jọ́ lọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gbà padà Ògo mi, ire mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, ìṣírí gbogbo pátá tí gbogbo tí ń ṣe ògo àwọn ìran ìṣáájú tó yẹ kí wọ́n lò tí wọ́n rí lò tí ń sara àwọn ogún mi ni. Mo gba gbogbo ẹ̀ padà tẹ̀lé-tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Bóyá ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sọ ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Àṣẹ ni kì í ṣàbà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹ̀ pátápátá láì kọyọ kan tẹ̀lé-tẹ̀lé, mo gbà padà ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe àyànmọ́ mi, àní gbogbo tí ṣe ìṣẹ̀dá mi, àní gbogbo tí ṣe ìran rere mi, àṣírí ayọ̀ mi, àní gbogbo tí ṣe ògo àwọn ìran ìṣáájú tí orí òtún fi kó ni ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù. Àní ẹ̀ padà sọ ẹ̀bẹ̀rẹ̀ sí dúró fún mi. Àní mo gba gbogbo ẹ̀ padà tẹ̀lé-tẹ̀lé. Àní gbogbo tí ṣe kó ọjọ́ pípẹ́ pápátá yẹn ní orúkọ Jésù, mo gba gbogbo ẹ̀ padà tẹ̀lé-tẹ̀lé ní orúkọ Jésù. Yà padà sọ ẹ̀bẹ̀rẹ̀ sí dúró fún pátá ní orúkọ Jésù Kristi. Nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti òdúró àti dúdú àti ẹ̀mí gígùn àti ìtura pé orúkọ Jésù padà sọ ẹ̀bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù Kristi. Àní mo gba gbogbo ògo mi padà, mo gba gbogbo oore mi padà, mo gba gbogbo ẹ̀tọ́ mi padà, mo gba gbogbo tí ń ṣe ìpínlẹ̀ àyè máa ṣe ní bàtí rẹ padà gbogbo padà. Àní mo gba gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú tí ó kórè àní ìrọ̀lẹ́ àní mo gba gbogbo padà. Àní gbogbo àṣírí mo gba padà. Òyà àní gbẹgẹgbẹ tẹ̀tẹ̀ àní orúkọ Jésù, àní orúkọ Jésù yà padà padà sẹ́yìn mi. Àyọ̀ bẹ̀rẹ̀ sí dúró fún pátá nípa agbára àti àṣẹ náà wà láyé nínú ayọ̀, ẹ̀mí gígùn, àlàáfíà, ìtura, àìní àìmúni àkàndá ní pẹ̀lú ẹ̀mí gígùn ní orúkọ gbogbo ẹ̀bẹ̀ sí dúró fún ní orúkọ Jésù. Àìgbọ́ ẹbí ti dúró fún ní orúkọ Jésù. Àìgbọ́ ẹbí bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù. Gbogbo ẹbẹ̀ sí dúró fún ní orúkọ Jésù Kristi. Àní orúkọ Jésù mọ́ gbàgbọ́ ẹ padà láìpẹ́ ẹ̀kọ́ àgbẹ̀ ó ti fún ní orúkọ Jésù nípa agbára àti àṣẹ náà. Àṣẹ àní èrè àmì ọ̀bẹ̀rẹ̀ báyìí, ògo bẹ̀rẹ̀ sí ní bóyá àní bó tẹ́ tó bẹ̀rẹ̀ sí fún ògo òun rere tẹ́lẹ̀ kó lè gbéṣe nínú ẹ̀mí àmọ́ bẹ̀rẹ̀ sí ní gbéṣe báyìí. Àní ọwọ́ àṣírí tẹ́lẹ̀ kó lè gbéṣe nínú ẹ̀mí àní bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Ìgbéga bẹ̀rẹ̀ sí tẹ̀sí ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni àní bó tẹ́ títà nípa agbára àti àṣẹ náà wà láàyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi láì múni àkàrà ní ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí yọ bí ọjọ́ sí yọ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè tẹ́nìkẹ́ni ò lè dá dúró pé kó yọ. Bẹ́ẹ̀ ni ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní ràn, kó bẹ̀rẹ̀ sí ní mọ́lẹ̀ bí òòrùn pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run tẹ́nìkẹ́ni ò lè dáwọ́ bò àbí gbé pamọ́ kó mọ́ sí ràn mọ́. Bẹ́ẹ̀ ni èrè ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí lógo tó ga tó tóbi jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ọ̀yá ẹ̀bẹ̀ kí wọ́n láti bọ̀ tí a mi fún mi ṣe. Mo tún tẹnu mọ́ oṣù kẹwàá àyíká tó ti wọ̀ yìí látún lò lọ yìí o. Ọ̀yá àní ire iṣẹ́ ayọ̀ mi ọ̀tún ni àní títí oṣù kẹwàá ẹ̀bẹ̀ sí jẹ́ ẹ̀bẹ̀ kí wọ́n láti bọ̀ tí a mi fún mi ṣe. Àní gbogbo tí iṣẹ́ ayọ̀ mi tí oṣù kẹwàá ní ẹ̀bẹ̀ sí kọ́ mi láti bọ̀ tí a mi fún mi. Àní ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ kó òròyìn ìmúròyìn ayọ̀ iṣẹ́ oṣù kẹwàá mi fún mi. Ìròyìn ayọ̀ mi tó oṣù kẹwàá ẹ̀bẹ̀ sí kó wá fún mi ṣe. Àní iṣẹ́ ayọ̀ mi tó oṣù kẹwàá ẹ̀bẹ̀ sí wá fún mi ṣe. Ní orúkọ Jésù Kristi, ògo ayé mi ní orúkọ Jésù àkọ́bẹ̀rẹ̀ sí ní búyọ àgẹ́gẹ́ bí ọjọ́ tí ó yọ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run àtẹnìkẹ́ ló lè dí lọ́wọ́ pé kọ́mọ̀ ṣe yọ ni. Àní ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní tàn kó sì mọ́ mọ́lẹ̀ àgẹ́gẹ́ bí òòrùn sí tàn tí sì mọ́lẹ̀ yẹ́nì kò lè dábọ̀ àmì gbé pamọ́. Mọ́ àṣẹ ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin orí áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àní orúkọ rẹ̀ kẹ́mẹ́ láti mọ̀ iṣẹ́ mi fún mi. Àní oṣù kẹwàá ní òtún ẹ̀bẹ̀ kẹ́mẹ́ láti mọ̀ iṣẹ́ ayọ̀ oṣù kẹwàá fún mi sẹ́. Àní kẹ́mẹ́ láti mọ̀ iṣẹ́ mi fún oṣù kẹwàá fún mi sẹ́. Ọ̀yá ò ẹ̀rí ayọ̀ mi kọ́ bẹ̀rẹ̀ sí lógo tó ga tó tóbi jùlọ, èyí tóbi tóbi tí ó ti mọ gbogbo àgbáyé. Ẹ̀rí ayọ̀ mi kọ́ bẹ̀rẹ̀ sí lógo kọ́ ga tó tóbi jùlọ, àríkó bẹ̀rẹ̀ sí gbogbo àgbáyé sẹ́. Lórúkọ Jésù, ẹ̀yà áńgẹ́lì bẹ̀rẹ̀ sí kẹ́mẹ́ láti mọ̀ iṣẹ́ mi fún mi. Orí àgọ́ ṣògo àmì kọ́ bẹ̀rẹ̀ sí mi pátá nípa pátá sí lọ́wọ́ àlàyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ di ohun tí kò sí. Ikú gbóná tó yáwọ́ ọ̀pàlẹ̀ yín mọ́ kò lórí ara yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé ẹ kò ṣe tá àti jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi, ẹ̀yin tẹ́ tó ti túnra dì fún ìrìn àjò oṣù kẹwàá láti já ayé mi lógun àbí iṣẹ́ mi àbí ilé àbí ọ̀nà mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi lógun. Oore ọ̀fẹ́ àtàánú, oore ọ̀fẹ́ àti àánú ọ̀ká kò lórí ayé yín. Ya ẹrú dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbè dànù, àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bọ́ pàṣẹ níbi ọ̀dà lábàá, ẹ ṣòfò dànù, àní ẹrú dànù, ẹ ṣègbè dànù. Ikú gbóná ànítọ́ yàwọ́ àní ọ̀pàlẹ̀ yín mọ́ kò lórí àlàyé, ọkọ yín kò lórí àlàyé, ọkà yín kò lórí àlàyé ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kẹ́ ìjẹ́ lọ́lọ́jà àbí nítorí tẹ́ sọ wípé àní kò sí tọ́jọ́, ẹ kò ní jáwọ́ nínú iṣẹ́ mi ṣíṣe, àní láti mọ yẹ́ mi lọ́dún, láti mọ gbọ́ mi lójú, láti mọ ní mi, láti mọ fòró mi, àbí yọ ṣé mi àṣẹ ìránṣẹ́ mi lójú, ṣé mi lọ́nu. Mo pàṣẹ mi ọ̀dà lábàá ní orúkọ Jésù, àní ẹ ṣòfò dànù, àní ẹ ṣòfò dànù, àní ẹrú dànù. Ẹ Ẹni yòówù kó wù kẹjẹ àdẹ́sùn dànù ẹrú dànù ní orúkọ Jésù. Àní yòówù kó wù kẹjẹ àdẹ́sùn dànù dànù ní orúkọ Jésù Kristi. Àní mo pàṣẹ gbogbo ẹjẹ pé ní ìka ènìyàn ni àgbótẹ́ pé ní ẹni bí ẹni búburú ni èyí tẹ́ sọ pé ẹ kò sí láti jáwọ́ ní bó ṣe bí ni ọ̀yá ẹrú dànù ẹ̀sùn dànù àdẹ́sẹ̀ bí ẹjẹ ohun àtẹ̀pá ikú gbóná àyètọ́ yàwó ni ọ̀yá ọ̀ṣẹ́ kò lórí àlàyé ọ̀pá-rẹ̀ kò lórí àní àti ẹ̀yà àti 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 gbogbo agbára pátá àní kú dànù ẹ̀sùn dànù ẹ̀sùn dànù ikú gbóná ọ̀yá parẹ́ mú kò lórí àlàyé ọ̀ka ikú lórí àlàyé ní orúkọ Jésù Kristi. Àìgbé lórúkọ yẹn tó pé ẹ̀kọ́ láti jáwọ́ nínú ibi ṣíṣe àní ẹ̀kọ́ láti jáwọ́ nínú ẹ̀tì mo yá ibi láti mo yá mẹ́ra ibi yóò kó wa yóò kó gẹ́gẹ́ àní àṣẹ ló àní kì í sábà olófẹ́ àtàlù kákòrò ẹ̀sùn ẹ̀rùn dànù ẹ̀sùn dànù lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá mọ́ dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wù láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, pàápàá jùlọ fún ìrìn àjò oṣù kẹwàá yìí, ìjọ tí òtútù tó ti bẹ̀rẹ̀ sí ṣe ohun àwọn ògo tuntun mìíràn tó tayọ nínú ayé mi ju tàwọn oṣù yòókù lọ. Bàbá gba ọpẹ́ àti àdúrà pẹ̀lẹ́ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ bàbá gba ọpẹ́ àti ìyìn, àtòbíjù gba ọpẹ́ àti ìyìn, olóore ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn. Olúwa, àní fún oore tuntun mìíràn tó tún ti bẹ̀rẹ̀ ṣe nínú ayé mi, àní nínú ìrìn àjò oṣù kẹwàá, àní fún ìgbéga tuntun mìíràn tí wọ́n tún bẹ̀rẹ̀ sí gbé mú bá ayé mi nínú àjò oṣù kẹwàá, pàápàá jùlọ ní orúkọ Jésù Kristi. Olúwa, àní fún ìdíje tí wọ́n tún dìde fún ọ̀rọ̀ mi ní ọ̀tun, àní fún ìrìn àjò oṣù kẹwàá láti mọ tayọ, láti mọ lékè, láti mọ lékè, láti mọ borí. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ. Ayé rẹ bàbá mọ̀mọ́ sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn, àtòbíjọ mọ̀ sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn, ẹlẹ́rù mọ̀ sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn, èmi àìní mọ́ bẹ̀rù. Ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ. Àtòbíjọ bàbá ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, olórí ọ̀fẹ́ ọmọ ṣe o, ìbí àtọ̀gbọ́n ní o ṣe o. Àyè pé òsì lè ti mọ̀ tẹ̀síwájú àyè bàbá láti mọ gbogbo rẹ, láti mọ yẹn, láti mọ dàmí, láti mọ ṣe lógo. Ògo, ògo, ògo yẹn láti forúkọ rẹ. Ètò pé tí bàbá àtòbíjọ lọ, àní èmi ò tó wálẹ̀ mọ́ bí kò tí mi yóò tún mọ lékè sáni ní ọ̀tún lójoojúmọ́. O ṣe bàbá mẹ̀mí mímọ́. Ìjẹ́ ọmọ sọ pé síwájú àti àmọ́ gba ògo lọ, àìsíwájú àti àmọ́ gba ògo lọ. Agbára àṣẹ rẹ, iná mímọ́ àti ìjọba láti wọ́n sọ bó sọ kalẹ̀, àtúbọ̀ náwó agbára bó ti náwó agbára rẹ, àtúbọ̀ dára aláìní bó ti náwó aláìní, àtúbọ̀ bá wa sọ, àtúbọ̀ kọ́, àtúbọ̀ tọ́, àtúbọ̀ dára nípa ọ̀rọ̀ rẹ àgbẹ̀ oṣù kẹwàá lọ. Jẹ́ kí ọ̀dọ̀ nìkan túbọ̀ jásí bó jásí rẹ lọ, àtúbọ̀ yẹn bó ṣe lọ ọwọ́ ọ̀tún ara àtúbọ̀ Nàìjíríà láti mọ súré sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti tẹ̀tẹ̀rẹ̀ bó ṣe súré lọ kí gbogbo ògo túbọ̀ jẹ́ bó jẹ́ jẹrẹ. Òṣìṣẹ́ bá bọ́ mẹ́rin tó gbọ́ gbàdúrà. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ bó ṣe. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn àtògo ní fúnra lókè ọ̀run, ọba tó ṣe bẹbẹ nínú ayé mi àti ẹ̀yin ẹni tó ń gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa lójoojúmọ́. Jésù mọ́ gbọ́ lóòrèlóòrè. Ìjẹ́ pé ẹ̀rí ayọ̀, ẹ̀rí ògo olókùwà kù ìdásùnmọ̀jẹ́ láti sin lọ àti títí láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. Gbọ́, àti wà nínú òpin ayé. Kíyèsára, kíyèsí ìrìnàjò rẹ, kíyèsí ọ̀nà rẹ. Má ṣe gbọ́ ohunkóhun kan láàyè láti mú ọ kùnà ìjọba Ọlọ́run, àbí láti mú ọ kúrò níwájú Ọlọ́run, láti mú ọ jìnnà sí Ọlọ́run. Má ṣe gbẹ́nikẹ́ni láàyè láti yí ọ kúrò lójú ọ̀nà tọ́lọ́run, láti yà sọ́tún àbí yà sósì. Máa rántí òfin, àṣẹ àti ìlànà Ọlọ́run lójoojúmọ́. Pàápàá jùlọ tẹjúmọ́ ohun tí ṣe ìjọba ọ̀run, díjú sóhun sí tayé yìí, nítorí pé nípa wíwo ohun tí tayé yìí, ọ̀nà tí Sátánì gbà fi mú ènìyàn nìyẹn o. Ṣùgbọ́n tó bá díjú sóhun sí tayé yìí, tó bẹ̀rẹ̀ sí wo ohun tí ṣe ti ọ̀run, kò sí bí Sátánì fẹ́ ṣe, kò lè ráyè wọlé sí ọ lára. Bẹ́ẹ̀ ni kò sí ẹni náà tó lè wáyè wọlé sí ọ lára. Níwọ̀n bàtà pé ìjọba ọ̀run nìkan lọ tẹjúmọ́ tó ń wò, tó bá ń kọrin lójoojúmọ́ wípé Jerusalem tọ̀run, orí mi èlò mi, ilé mi bíbá kú, ilẹ̀kùn bùkún mi, ibi ayọ̀, ìgbà wo ni èmi ò rojú rẹ, Ọlọ́run mi. Ó rí wípé kí ni Sátánì àti ọmọ òkùnkùn wọ́n mọ̀ rí wípé o ò ní nǹkan ṣe pẹ̀lú títí wọn, wọ́n mọ̀ yàgò fún ọ nítorí pé ìjọba ọ̀run lọ́jọ́ ológun. Máa rántí eléyìí nígbà gbogbo, yóò sì dára fún ọ, yóò dára fún mi, yóò dára fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, ní orúkọ Jésù Kristi. Ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọ́lọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọ́lọ́run òdodo.
Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, èyí dúró de ọ́ lẹ́nu mi ayérayé. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, èyí dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, apanupọ̀ aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo rere tí wọ́n ṣe nínú ayé wa, fún ògo tuntun tí wọ́n tuntun bẹ̀rẹ̀ nínú oṣù kẹwàá yìí láti mọ mú kọ́ mọ búyọ nínú ayé wa, fún ẹwà àti ògo rẹ èyí tó tún mú kó tó bẹ̀rẹ̀ sí tàn nínú ayé wa kí gbogbo ojú sì mọ́ rí. Olúwa, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ yìn ọ́ láwọn gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣẹ̀ṣẹ̀ ní rere fún wa. Ẹ̀rí rere ayọ̀ wa tó lógo tó ga jù ó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Nígbà gbogbo a mọ̀ pọ̀ sí ní ìbùkún Ọlọ́run alààyè. Ìgbéga látọ̀dọ̀ yóò sì mọ̀ jẹ́ tiwa nígbà gbogbo. Ìjọba ọ̀run àsùnní sọnù mọ́, kò sí ní àsùnní sọnù àbí kò sì ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Àdèlé gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín àṣẹ.